Àwáyà yìí, Aliyu bá òkú, ìmáàmù jẹrin níjẹ̀búgbó, ìmáàmù jẹta níjẹ̀búgbó ni wọ́n ń pè ní Dáwúdù Sùlẹ̀mánù. Ìmáàmù àná níjẹ̀búgbó ni wọ́n ń pè ní Abudul Hakimi ẹ̀kọ́ àníyàn. Níjẹ̀búgbó àwọn àfáàbẹ̀, àní Sálíhù Akóredé ẹ̀kọ́ àníyàn, àní bàbá wa Bùsẹ́yìí Ọlọ́run ní sọ́wọ́ mọ̀fọ́síwò àgbà tiẹ̀ níjẹ̀búgbó, àní bàbá wa Muhammadu Fakimu Aláṣírí, àní bàbá wa Mudasiru Ajíbíṣe, àní bàbá wa Bukhari Ajíbíṣe àgbà, àní bàbá wa Hanbali Ajẹ́túmọ̀jú. Torí mi a máa sọ pé yàrá kan náà ní gbogbo ẹ̀, ìlú ló yàtọ̀ ọ̀tọ̀. Gbogbo wọn wa máa ń mìíràn illa liya'budu Allaha. Ọlọ́run tàbí náà ní. Ọlọ́run bá ń kẹ́ gbogbo wọn.
Àmín.
À ń fẹ́lẹ́ yìí náà kí ogun ẹ̀yàn àgbàlagbà. Bá a bá ti rí ìmáàmù àgbà ìlú níkàlẹ̀, ìjòkó ti bẹ̀rẹ̀ náà lò. Ìmáàmù àgbà ìlú tí wọ́n bá ti ń bẹ ní ìkàlẹ̀ ìjòkó kan, kò bẹ́ẹ̀ sẹ́ni táwọn sọ pé a máa retí mọ́.
Bàbá Fadilatu Sheikh Sani Sọ́lé Ireyẹmí, bàbá Chief Imam ní Ìṣàrà.
Ẹ̀dá kan ẹ̀dá sọ pé adama Allahu hayatahu.
Adama Allahu hayatahu.
Ẹ̀dá wípé lẹ́ẹ̀kan sí.
Adama Allahu hayatahu.
Ẹni bá sọ bẹ́ẹ̀ oníṣàdúrà fún ààrẹ ẹnu ẹ̀dá lẹ́ẹ̀kan sí.
Adama Allahu hayatahu.
Àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ bàbá Ọlọ́run yóò dàrú.
Àmín ya Allah.
Bàbá ẹ̀ ní fi òṣì lògbà mọ́.
Àmín.
Ẹ̀ sì ní jẹ́ tọmọ máyé.
Àmín.
Albarka annabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam. Bàbá òun náà láti kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n jòkó, àwọn tí wọ́n jòkó ní apá ọ̀tún wọn. Gbogbo àwọn tí wọ́n jòkó ní apá àlàáfíà wọn, ẹni àti dákọ rẹ̀ síwájú tẹ́lẹ̀. Ẹni ó kọ ohun òsì lọ́wọ́ wa ní ìjà dákọ kì í sàṣàyà bí àtàrí ní tẹ́lẹ̀ kankan. Ọlọ́run kó mọ́tà bá wa kí gbogbo yín láti sáfù wájú débi sáfù tó dé. Gbogbo àwọn àlùfáà tí wọ́n bẹ kálẹ̀, gbogbo wa náà la kí pátápátá o.
Bàbá wa àgbà láyé gbà mí, bàbá Olóyèdé láyé gbà mí àgbà, bàbá wa àgbà Ọlọ́run gbọ́, bàbá wa àgbà ọlọ́mọ yọyọ, bàbá wa àgbà kéwúlérè, bàbá wa àgbà Wàzírù àyégbàmí, bàbá wa àgbà Tèmídire, bàbá wa àgbà Jagaban. Akí ìwọlé bàbá wa Balógun lòlú ń dáwà, bàbá wa Dasambo. Allahu Akbar. In tá fi máa mẹ̀yàn rí náà nù. Gbogbo ẹ̀yin àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹ ti rí pé mo ti wọlé, gẹ́gẹ́ bí ẹ ti rí pé mo ti wọlé pé ọmọ eléyìí, ọmọ ẹ̀yin àgbàlagbà ní, kìí ṣọmọ oní àrífín. Gbogbo ẹni tí ń bá rántí dárúkọ rẹ̀, wàláhì, orúkọ yín ò dọ́dọ̀ mi ni. Àmọ́ wàláhì, ń bẹ́nu ẹni tí a dárúkọ yín àyín tó jásí kòun lólóore jù wájú Ọlọ́run. Ayé tẹ́ wà ń wájú Ọlọ́run ní náà la fi kí yín. Ọlọ́run kó má jà yín bọ́ lẹ́yìn Ànábì wa Muhammad láéláé. Èyí tá ń ṣe yìí, kò sẹ́ni tí ò ní kànjọ́ kan, àmọ́ dákúndákún lọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run má ṣàjá pẹ́ ń bẹ́ẹ̀, kó wá já tán lórí dáadáa. Bí bàbá wa gbà agbọ́nmágbẹ̀ yìí ti tán lórí dáadáa tí gbogbo wa yìí fi péjú jọ síbẹ̀, Ọlọ́run má ṣàjá lẹ́yìn àgbàlagbà pẹ́ o, àti àrólé ẹ̀yìn àgbàlagbà, Ọlọ́run má ṣàjẹ́ pẹ́ ń bẹ́ẹ̀. Albarka Nabi wa Muhammad. Kódà bá ti wà ní ìkàlẹ̀ yìí, àfáà wa gbóhùn wà sí ti wà ń kalẹ̀ náà. Bàbá wa ìmáàmù àgbà ní Ìṣàrà, wọ́n ní ẹ bẹ̀rẹ̀ prógrámù. Mo sì sọ pé abádóde òde kan, bí ìmáàmù àgbà abẹ bá ti dé, kò sí nǹkan kan mọ́.
Wọ́n ní ẹ̀dá akọ gbogbo àwọn táwọn Káwá kí wọn.
Ó yẹ máa dárúkọ. Bí ìmáàmù àgbà bá ti wà lórí ìkàlẹ̀, kò sẹ́ni tó tún máa kù tá tún máa retí máa mo wí lẹ́ẹ̀kan. Ọlọ́run má ṣàjárí bàbá wa máàmù pẹ́.
Fún mi ní kí lórúkọ wa rò kí ló tó wà lọ́wọ́ yìí, àwọn tó wà níbi ní kìlẹ̀ dárúkọ gbogbo àwọn tó yókù sọ̀hún yẹn, kò sórúkọ tẹ̀sí dánú orúkọ wọn gbogbo wọn rè.
Ṣé oṣù gbàgbà gbogbo àwọn tó wà níbà.
Okay.
Síwájú kí a tó wọlé ètò, àwọn tó ń gbé kíkí ó dáa kí ẹ kí àwọn àgbàlagbà dáadáa.
Ẹ yọ yọ.
Ìdí ẹ̀ bá sì fẹ́ lẹ́nu ó máa fẹ́.
Bẹ́ẹ̀ni.
Akíkàlẹ̀ lọ́wọ́ àgbà Fadilatu Sheikh Ibrahim Shugaba Salati. Ẹni pé nínú tí ń bẹ lọ́wọ́ wa, wọ́n ti kọ́ àwọn orúkọ tó pọ̀.
Kó lè máa yé mi dáadáa, kó sì lè máa yáwọn èèyàn. Ẹ dákun, ẹ̀yin àgbàlagbà, pẹ̀lú ìtẹríba, ẹni a bá ti ń dárúkọ nítorí ìgbà míì, nítorí prógámù míì tí ó tún máa lọ́yàn yín, ẹ dákun, torí ànábì àtógbé yín dìde, ẹ jẹ́ á máa farahàn lẹ́ka máa ṣe Allahu Akbar fún wọn. Ọlọ́run ní jàyín bọ́ láíláí. Bàbá wa Sheikh Ibrahim Shugaba Salati, ẹ dákun, ẹ má jẹ́ àjọ ń farahàn lé nítorí Ọlọ́run, torí tànàbí wa Muhammad. Ọmọ yín làwa ṣe àtógbé yín dìde, wọn ìdé tọ̀ á máa retí wọn. Bákan náà, bàbá wa Sheikh Ahmed Jomaa, Mudiru Ma'adu Saqafi, àwọn bàbá dà?
Abdulkadir
Ẹ dákun, ẹ jẹ́ farahàn lé nítorí tànàbí. Ẹ dákun, ẹ jẹ́ gbọ́dọ̀ bá tóbi.
Allahu Akbar.
Ilal amami insha Allah, àgbà yóò dalẹ̀ bàbá bí Muhammadin wa alihi. Bákan náà ni bàbá wa Sheikh Abdulhamid Aminullahi Àríkọ́ṣe rere. Ọlọ́run mọ́ṣájárí yí pé ṣẹ́rí gbogbo ìgbẹ́lọ́run bá tóbi tá ń gbọ́lọ́run bá tóbi yìí, gbogbo ẹni bá ṣe dáadáa, ó fẹ́ okọ̀ ayé ògbọ́lọ́run bá tóbi fáwọn ọmọ tiẹ̀ náà. Ẹni iwájú ẹja pọ́n wọlé ká kí wọn. Bákan náà ni bàbá wa Sheikh Ahmed Arifai Abdullahi Salati Naqib al-Ashraf, bàbá tèmi nu.
À ń kí wọn in advance.
À ń kí wọn in advance, bàbá ò tí ì dé. Salati wa taslimi wa azka tahiyyati. Bàbá wa Albarizi, ni'mal khalifa Alfa Salati.
Ni'mal khalifa Alfa Salati.
Ni'mal khalifa Alfa Salati. Aki wọlé bàbá wa Nakibul Ashrafi, Alfa wa Abdulrahim Abdullahi Salati Albarizi. Albarizi. Kò sí problem, ó ti wà lọ́wọ́ mi. Ní màálí khalifa Alifa Salati. Ẹja wọn mi ẹni Ọlọ́run. Ẹlòmíì bàbá rẹ̀ láàmà wò mọ́ lára nìkan, kò sí nǹkan kan lára tiẹ̀. Àmọ́ àlùfáà wa Albarizi tí wọn nìkan tó ká tó wá sọ ti bàbá. Unzur yamina thumma shimala ma mithlu shaykh Alifa Salati. Albarizi. انظر يمينا ثم شمالا ما مثل شيخ الفاصلات. Nínú ilé Salati, kò sí ń tẹ́ fi máa kí wọn tó tayọ àwọn bàbá tó bí wọn lọ́mọ. Bẹ́ẹ̀ fànàbì kí wọn, wọ́n á ní tí bàbá wọn ò bá fànàbì mà wá ní àlè mànàbì. Alfa wa Albarizi, alfa gbà, kìí ṣe ìlú Ìlọrin nìkan, gbogbo àgbáyé. Ẹni tó bá ní kò rí ibẹ̀ kó jáde. Kódà bó bá rú ẹlọ́kàn rẹ̀ bẹ́ẹ̀, nígbà tí ẹ ń ṣépè fọmọ ara rẹ̀ ni. Bàbá wa Albarizi la fúntọ̀ fúnkùn, àwa gbà o, a sì lóyà. Ọlọ́run níjó bàjẹ́. Albarka nabi wa Muhammad.
Bó ní gbá bá ti ké gbá ara rẹ̀ láyé ó ṣe bá pé àfá àgbà ní Àgbà àfá.
Àgbà àfà. Ní Kwara.
Àfá ọmọ àfá.
Àwọn aláya ní Kwara State. Àwọn ni ambassador of youth lọ́dọ̀ gómìnà.
Ambassador of youth lọ́dọ̀ gọ́vnà Abdulrahman Ìlọrin, Kwara State. Ta ló wá ní Barizi kéré? Ojú rẹ̀ ti rìn mọ́ ni. Bàbá wa ìmáàmù àgbà nílùú Ṣàrà, wọ́n ní a máa kí pé máa wọlé, máa rọra. Yóò máa júṣe fún yín sí bí Muhammadin wa ali. Ẹjá dúró. Ẹ dákun torí Ọlọ́run, torí tànàbí wa Muhammad.
Gbogbo ètò yìí kó lè lọ bó ti yẹ kó lọ.
Kí gbogbo ètò yìí lè lọ bó ti yẹ kó lọ, bàbá wa Sambo. Ọlọ́run ò ní já ṣẹra wa.
Àmín.
Ṣé ẹ mọ̀ wípé ẹni tí wọ́n pè pé kó wá gba sàárà nígbà míì, àwọn tó pé wọ́n jù ú lọ. Níjọ́ tẹ́ni tán ní kó wá jẹ sàárà máa ń ju ẹni tó pè é lọ náà níjọ́ tí ò bá dáhùn. Pé Allah ó dé rẹ tòun ti sàárà rẹ àwá. Àmọ́ tẹ́ ẹ bá ti wá, ó ti jù wá lọ. Gẹ́gẹ́ bí ètò, èmi kì í ṣe ọmọ tí máa ń rí àyìn àgbàlagbà fín o. Àmọ́ ẹ dákun torí Ọlọ́run, gẹ́gẹ́ bí ètò tí àwọn elétò sì fẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹni tí a bá dárúkọ yàn yín ni kó wà lága wájú. Aláàyá kọ́ ló ní ẹ bọ́ ságà ẹ̀yìn. Àmọ́ ẹ dákun, invitation ni. Ọlọ́run ò ní já kábùkù.
Kó máa di pé táwọn ìjọba ń dé, wọ́n máa ní.
Ó má di pé táwọn kan bá ń dẹ́wọ̀n á ní ẹ dìde. Ànábì ní tó dáa jù náà ni mọ́nà àráfà kádìràwú. Ẹ dákun nítorí Ọlọ́run. A ti pè àwọn àgbàlagbà kan síwájú lẹ́ẹ̀kan bẹ̀ wọ́n. Ẹni tí ò bá gbórúkọ rẹ̀ torí tọlọ́run tànẹ́bì Muhammad, ẹja àjọ gbọ́ra wáyé. Gbohùngbohùn tí mo mú dání yìí, ó dà ó lè jẹ́ ń ta ní kó bọ́ ságẹ̀ ẹ̀yìn ní ó padà mú dání lọ́la. Àmọ́ àníyàn bá bá fi ṣe náà lọ́lọ́run fi sọ wá lẹ́san. Bàbá wa Sheikh Abdulrahim Abdullahi Salati Albarizi, wọ́n ti wọlé, wọ́n sì ti wà lága wọn, Ọlọ́run níjó bàjẹ́. Bàbá wa Sheikh Dr. Abdullahi Zubair, ẹ dákun, bàbá dà kan farahàn lé.
Wọ́n ìdé.
Wọ́n ní wọn ìdé, wọ́n ń bọ̀.
Wọ́n láwọn náà sì lága níwájú.
Àga sì ń bẹ níwájú yà yín, bàbá ò sì tí ìdé, kò sì sáyè wọn bẹ̀. Ṣé wá dáa kí bàbá dé kó jókòó sẹ́yìn bí? Ẹ dákun nítorí Ọlọ́run, àyíbá mọ̀ ẹni tí ò bá fẹ́ dìde nígbà tá à ń sọ̀rọ̀ yìí, bá a bá dárúkọ tán tó mọ̀ kọ́rúkọ rẹ̀ ò sí lága wájú. Ọlọ́run ní yẹ̀yẹ́ wa, ẹ dákun, ẹ má ṣàdìde. Ẹ fàga ìhúnlẹ̀ fáwọn tó fẹ́ jòkó síbẹ̀, ó dáa ju kọ́ dé kó dìde lọ. Bákan náà ni bàbá wa Sheikh Al-Imam Abdulkadir Jinadu Dùgbẹ̀ tù, bàbá ń bẹ́yàn yín kọ́ farahàn lé.
Wọ́n ní bàbá ní èdè.
Bàbá náà èdè, ó ti ń dẹ̀yàn mẹ́ta tá ń dárúkọ tí èdè tága wájú sì ti kún. Ẹ̀rí pé a ní ìdàgà mẹ́ta wájú yàn yín.
Àwọn àbúrò tí wọ́n ti àjọ.
Àwọn afọ́wọ́ ti máa gbọ́ mi yé, ẹjá jọ rárá wa lọ́wọ́. Sheikh Muhammad Thani Yos Saleh Ireyemi, Chief Imam Shara anakumullah, bàbá ti jòkó.
Bàbá ti jòkó.
Ọlọ́mọṣàjárí wọn pẹ́.
Àmín.
Bàbá wa Sheikh Imam Hanbali Ọ̀páfọlá, Chief Imam of Òde Rẹ́mọ, bàbá ẹ má ṣàfarahàn lé nítorí Ọlọ́run. Ẹ dákun, ẹ dákun, ẹ já ṣe Allahu Akbar.
Allahu Akbar.
Àbùkù ní kàyín láíláí bàbá, albarka nabi wa Muhammad, àlékún àlàáfíà ara ọlọ́mọṣàbá ṣe fún bàbá.
Bàbá Bọ̀dílà tó Sheikh Ahmed ọ̀nà tó wú bàbá láyé gbà mí.
Bàbá láyé gbà mí dà, bàbá mi àgbà, wọ́n ti ná mi lówó darí. Ọlọ́mọṣà ẹjá sọ pé Allahu Akbar.
Ṣé Allahu
Bàbá láyé gbà mí overall, bí bàbá Sambo ṣe sọ́nù ni. Ọlọ́run jájẹ̀ mí àlàáfíà yín pẹ́sà, albarka nabi wa Muhammad. Bákan náà ni bàbá wa tani?
Sheikh wa Ahmed Babalade.
Sheikh wa Ahmed Babalajé, àwọn náà ń bọ̀. Bàbá Sambo, ọwọ́ yín lọ̀rọ̀ yìí wà. Àwọn bàbá wa mẹ́rin márùn-ún láti dárúkọ tí wọ́n ń bẹ ń wájú tí ó sì sága wọn bẹ. Gbogbo àwọn tẹ bá rò pé ẹ̀kọ́ dìde, ẹ dákun, ẹ bá wa ṣètò. Ẹ̀hẹ́n. Torí tí wọ́n bá ti ń dé, àwọn àgbàlagbà ó máa gbàyè fúnra wọn.
Ọlọ́run má ṣàjárí yín pẹ́.
Àtúntí wọlé bàbá wa Àlùbárí sílẹ̀ kan.
Ẹ dákun, ẹ já sọ pé adamallahu hayatahu.
Sallallahu hayatahu.
Èyí ni àkọ́kọ́ prógámù tí ń retí bàbá bá rí sí tètè dé. Eléyìí já mọ̀ pé prógámù yìí létò oore.
Wàláì.
Àsìkò tí wọ́n dá náà ni bàbá fọ́lò.
Bàbá mi dé.
Ni wọ́n fi dé.
Wọ́n sì bísí.
Púpọ̀.
Tó kọjá.
Èyí ń túmọ̀ sí pé a gbọ́dọ̀ fi àsìkò náà ráre.
Wàláì.
Torí àwọn tí wọ́n tún padà sí àyè wọn kankan lọ́nà tó jìn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ọmọ olóòkú.
Ẹ̀yin ẹ̀ wá ń tòsí.
Ẹ dákun kí gbogbo wa péjọ sójòkó.
Wọ́n tó kó sí ẹ̀ kó sùn dáadáa.
Nítorí pé àwọn ọmọ olóòkú yìí, ní tó jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀, bàbá mi àgbà ìmáàmù níṣàrà, òun ni pé bí n bá ní nǹkan ní méjì méjì mẹ́ta, gbogbo àwọn ọmọ olóòkú wọ́n tó 30 something. Àwọn tí mò ń rí kalẹ̀ ní ìsìn, ìyẹn rò kí wọ́n ti tó márùn-ún.
Mo ti ju mẹ́wàá.
Bí n bá tiẹ̀ mẹ́ni kankan, mọ́ mọ́ alhaja wa Kúdírátù Ìkẹ́ Owó Àjíkẹ́ Manchester. Wọ́n tún mọ orúkọ alhaji wa Abdulkadiri Aremu tí bàbá ń bẹ ní Ireland. Wọ́n tún mọ orúkọ alhaja wa Sa'idatu tó ń pè ní Saida Abẹ̀ní Ìyá Àbèjì ní Sweden. Wọ́n mọ orúkọ alhaji wa Muhammad Sa'id Abiola Zego ní UK Manchester. Wọ́n mọ orúkọ alhaja wa Azizatu Ọlọ́runkẹ́mi. Mi ò tí rí wọn. Wọ́n bá wà ní àyíkọ́ farahàn lé. Àwọn ni wọ́n ń bẹ pẹ̀lú ìyá wa alhaja wa Sherifatu Wúrọ̀ọlá ìyá àlùbáríkà. Mo tún mọ orúkọ alhaji wa alhaja wa Fatimatu tí wọ́n ń pè ní Fatimata Fọláṣadé. Àwọn òsín àyín.
Gbogbo àwọn tó kù ní wọ́n máa bá wa ní ẹ̀yìn.
Sherifu Lùwúlá ńkọ́ ayẹni. Ṣé gbogbo àwọn ìyá ló ti wà níkàlẹ̀?
Gbogbo àwọn ọmọ.
Torí pé ìyá tí bàbá wa àgbà fi ilẹ̀ sáyé, nínú wọn ni ìyá wa ní Mátàláhì Ìdẹ̀ra. Ẹ dákun, bí n bá ti ń dárúkọ yín pẹ̀lú àpọ́nlé ni o. Àgbọ̀rí wípé ẹjá yòǹbó bọ̀dá nàbì, kò sì sẹ́ni tá nàbì wa Muhammad jùlọ. Àbẹ́ gbọ́ nípa yòǹbó bọ̀dá nàbì. Ìyá wa ní Mátàláhì Ìdẹ̀ra, bí wọ́n bá ń bẹ ní kalẹ̀ lára àwọn ìyá wa gbàlọ́dọ̀ bàbá wa Abdul Aziz Agbọ́mágbé, ẹjá sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ kú sẹ́yìn, Ọlọ́run má ṣàjẹ́ pẹ́ fún wa, Ọlọ́run ò ní sọ̀rọ̀ yín látòdì jẹ́. Bákan náà ni ìyá wa àgbà Sherifatu Wúrà Ọ̀la, ẹ dákun, ẹjá sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run má ṣàjẹ́ yín pẹ́ mà. Ìyá wa ìyá Alájà Kúdíránù. Bákan náà ni ìyá wa àgbà Rahmatullahi Àmọ̀kẹ́, ẹ dákun, ẹjá sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Bí wọ́n ti tò tẹ̀léra wọn nù o. À ń fẹ́lẹ́ yìí náà rántí ìyá wa tó ti lọ nínú wọn, Amúdàlátù Títí Láyọ̀, Ọlọ́run má ṣàbá wa kẹ́ wọn.
Àmín.
Àtúnwọ́n rántí àtúndárúkọ ìyá wa Ṣẹ̀rífàtù bákan náà, Ṣẹ̀rífàtù Rẹ̀mílẹ́kúnkọ́, Ọlọ́run má ṣàjárí yín pẹ́ mà. Àtúndárúkọ ìyá wa Kìfáyàtù, Kìfáyàtù Bọ́láńlé, wọ́n ní wọ́n ń bọ̀ wá. Ká tó wá dárúkọ ìyá wa Rahmatullahi Níkẹ́. Ìyá fẹ́ Ṣẹ̀rífà méjì, wọ́n fẹ́ Rámátà méjì. Ọlọ́run má ṣàjárí yín pẹ́.
Àmín.
Naam, a máa bèrè ètò báyìí. Bismillah.
Pẹ̀lú àdúrà rẹ̀, òun náà láti bẹ̀rẹ̀. Nítorí òun fẹ́ nǹkan méjì, àdúrà ló fẹ́. Nítorí kù díẹ̀ káàtó, òun fẹ́ nǹkan kan, àdúrà náà ló fẹ́. Ibi orí náà láti ti gbé bàbá wa gbà, bàbá wa Chidinma ní ìlú Ìṣàrà. Àwọn náà ni wọ́n sì jòkó, àwọn náà ni wọ́n sì jòkó yìí fún wa tí máìkì yóò débẹ̀. Olùdíbẹ̀ ẹ sọ ẹ lè máa kà á lọ. Ó dà pé kò ní débẹ̀ o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó sì yẹ kó dẹ́dọ̀ àwọn àgbàlagbà.
الذين يذكرون الله قياما وقعودا.
وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. يا لطيفا بخلقها، يا لطيفا برزقها، أكيد باللطف فاقتي، وأكيد باللطف حاجتي. أنت يا رب خالقي، أنت يا رب رازقي، أنت رب الخلائق، ناجنا من منافق. Ọlọ́run jọ̀wọ́ bá wa ṣọ́ bàbá wa àtolólùfẹ́ ní gbogbo àgbáyé. Èrò alábòsí kò máa ṣẹlẹ̀ wọn lórí. Èrò aláròká kò máa ṣẹlẹ̀ wọn lórí. Ọlọ́run jọ̀wọ́ bá wa ṣọ́ bàbá wa àtolólùfẹ́ ní gbogbo àgbáyé. Èrò alábòsí kò máa ṣẹlẹ̀ wọn lórí. Èrò aláròká kò máa ṣẹlẹ̀ wọn lórí.
Bàbá Sífì mọ́mọ́ àgbà ń gbogbo tílé tó kọ olúṣara. Wọ́n ní ká sọ pé sallu ala nabiyil karimi.
Sallallahu alayhi wa sallam.
Kulu la ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Kulu la ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Kulu la ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Kulu alhamdulillah.
Alhamdulillah.
Kulu alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Suma salatu wa salam.
Musarimada ala nabi Mustafa Muhammada.
Suma salatu wa salam.
Musarimada ala nabi Mustafa Muhammada.
Wajamu Rasulillahi la yatashasu.
Wajamu Rasulillahi la yatashasu. Wajamu Rasulillahi la yatashasu.
Wa inna jundana lahumul ghalibuna.
Wajamu Rasulillahi la yatashasu.
Wajamu Rasulillahi
la yatashasu.
Wọ́n ní ká ṣe líláfí kan, ìsájá kan, fátíà kan, bẹ̀ẹ̀ látorí bàbá Sífì Ìmáàmù àgbà fún gbogbo tílé tókò ìlú Ìṣàrà, tí wọ́n tún jẹ́ Amirul Mu'minina fún gbogbo Rẹ́mọ láǹdì pátá.
Bàbá ní ká ṣe fátíà kan, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ látorí bàbá. Ó fi dórí gbogbo àwa jàmá lẹ́yìn wọn, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónídé, lálejò. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run mọ́sálá ìṣekárí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Lílá fi Quraish.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bismillahir Rahmanir Rahim.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت
عليهم
غير المغضوب عليهم
ولا الضالين.
آمين. الله.
آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Wọ́n kì í yóò débẹ̀ o, ní tá a ṣe ń sìn kò ní yọ̀ ọ́. Ẹ sọ fún àwọn engineer yìí. Ẹ sọ fún wọn. Máìkì ò débẹ̀ àti lọ bá wọn.
Bẹ́ẹ̀ ó lè ń pọ̀ gẹ́ ẹ̀ mọ́ bá. Wá òkú.
Kò kọjá bí tó wà yìí.
Ok, kò débi báyìí. Ó yẹ kó ní wireless náà. Ìyẹn wà ní káwọn àgbàlagbà máa dìde wá sí ìparí.
Possible bẹ́ẹ̀. Possible náà kí àwọn àgbàlagbà máa dìde sọ̀rọ̀. Engineer rẹ̀ ṣe ló yẹ láti
Àwọn pọ́ńtò wọn sí kíní mi.
Kò jù báyìí lọ. Kò jù báyìí lọ.
Sallu ala nabi.
Ẹ lo ilé sà.
Sallallahu alayhi wa sallam.
Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tó ní ọjọ́ àti ẹni tí ń dá tí gbogbo wa tí a padà sọ́dọ̀ ẹ̀, ọba tí ó ní kí ọjọ́ yìí ó pé kó wọlá bíbí àná Muhammad
Sallallahu alayhi wa sallam.
kó ṣe ní ọjọ́ ayọ̀fẹ́ nìkankan wa.
Àmín.
A kí ọba tẹ́pọ̀ dá orí, orí tó ju orí ọ̀là nábì Muhammad, òun sì ní ẹni tẹ́ pé a fi ọ̀rọ̀ tì sọ́dọ̀ ẹ̀.
Allah.
Ìkẹ́ àtìgẹ̀ kó máa bá nábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
àtòun àtàwọn sàábà àti gbogbo àwa tẹ́ pé a jẹ́ olùtẹ̀lé. Lẹ́yìn ìgbà náà, àwa kí igbá ẹ̀yà tí Ọlọ́run fi ohun tẹ́ pé ó lágbára tó fi pamọ́ sí.
Allah.
Àwọn ẹgbẹ́ ẹ̀yà náà, àwọn làwọn tó jòkó kalẹ̀ yìí, torí ẹ̀mí tí ń lọ òkè tí ń lọlẹ̀ ó nídìí, nítorí pé mọ̀ pé wà delicate, Ọlọ́run ṣe fi sí abẹ́ àyà
Allah.
pé wọ́n máa ṣe olùdáàbòbò fún àwọn ẹni Ọlọ́run tí wọ́n lé fanabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àwọn làyè ayé wọ́n ń bẹ nínú ẹni tó pa gbọ́dọ̀ wárí fún kákí wọn. Ó bẹ̀ látọ̀dọ̀ bàbá wa Imam Sọ́ọ́líwì Ireyẹmí
أدام الله حياته.
tí mo wá gbẹnu wọn sọ̀rọ̀, ó fi dọ́dọ̀ gbogbo àwọn bàbá tí wọ́n jòkó láìkú kan. Ẹni tí a gbọ́dọ̀ kí ni yín, nítorí pé Ọlọ́run ti kí yín kó dọ́rí pa kí yín. Ọba tí kí ni tí kí ni kọ́lọ̀ kó bá wa kí yín.
آمين.
Aṣọ lásán ẹ̀dá ń wọ̀, ẹ̀dá gbàgbé bàbá aṣọ tí ń já àfáà. Àwọn onígbà àyáyé, àwọn ni wọ́n dàyà bo ẹ̀mí tí ẹ̀mí fi ń jẹ́ ẹ̀mí. Ẹ tó kí, ẹ tó kì lọ́kùnrin ní ẹni tó pọ́ mọ́ra ẹ̀ láàfáà, tọ́lọ́run ti fi hàn pé àfáà ni, tó sì mọ́ra ẹ̀, àtẹni tó jẹ́ àfáà tẹ́pẹ́ òun fúnra ò mọ́ra ẹ̀, tọ́lọ́run sì mọ́ láàfáà, gbogbo yín la kí pátápátá. Lẹ́yìn wágbà náà, lórí ìjókòó yìí, àwọn tòkùlù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n ṣe lágbára tó, àwọn ládùn ayé, bẹ́ẹ̀ náà ni ìbàjẹ́ ayé ọ̀dọ̀ àwọn ló pẹ̀kú sí. Àwọn ní bàràdì ayé. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Ó bẹ̀ látọ̀dọ̀ ọba wa kábíyèsí Ọdẹmọ tí wọ́n wá ṣojú ẹ̀ pẹ̀lú àpáta pé wọ́n fi kalẹ̀, a kí yín o. Gbogbo government functionaries tí wọ́n wá sí àyín, a kí yín. Gbogbo ọlọ́lá ìlú tó wá sí àyín, a kí yín, a kí yín. Gbogbo àwọn èèyàn pàtàkì tó kí wọ́n ń bẹ nílùú, a kí yín, a kí yín. Lẹ́yìn wágbà náà, èmi ọmọ kékeré bíi tiyín báyìí tí mo jẹ́ ọwọ́ ayé àtẹ̀sẹ̀ ayé, àwa lórí rán níṣẹ́, àwa ni wọ́n ń pè pé kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí. Ìwúlò wa yóò jẹ́ kó rí ó wúlò. Ìwúlò wa ni yóò jẹ́ kí bàràdì ó máa jẹ́ bàràdì. Tí a bá fi tiwa ṣe, àwa ni followers. Méjì láyé: good leadership, good followership. Tí méjèèjì ò bá set kan máa wọra wọn àlìbárìsí àṣàsánbánsá láyé. Gbogbo àwọn tẹ́pẹ́ àjòkó pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, lónílé, lálejò, mo kí gbogbo yín pátápátá. Lẹ́yìn wágbà náà, mo wá fi bí ànábì mọ́mọ́ bẹ̀yìn. Àsìkò yìí, gbogbo ẹni tó pé yóò bá ṣe ká ṣe é pẹ̀lú bí wọ́n bá ṣe fún wa, kọ́lọ́kọ́ wọlá bíbí ànábì Muhammad. Gbogbo bá ṣe darí ètò, kọ́lọ́kọ́ bá wa darí ẹ̀.
Àmín.
Gbogbo àwọn tẹ́pẹ́ àpè pátápátá, kọ́lọ́kọ́ bá aṣọ wọn padà sáyọ̀ wọn ládàláfíà.
Àmín.
Bisimilahi rahman rahim.
Àmín.
Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awna kama amartana ajibna kama wa'adtana ya sal jalali wal kiram ya sal wajhil karim wa ya sin quwwatil mutin ya sultanul qadim hasbunallahu wa ni'mal wakil wala hawla wala quwwata lana illa billahi aliyil azim.
Àmín. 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 Àmín.
Sallu ala nabiyil Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Amina. Amina, amina ya Allah.
Ya Allah.
Adá ọpẹ́ tó pọ̀ fún àwọn bàbá wa àgbà tí wọ́n fún wa ní àti bàbá wa àgbà náà ìbí.
Wọ́n lè lé láti mọ fún wọn àlùbáríkà tàbí lọ́dọ̀ Ọlọ́run ọlá àlàáfíà wàlá quwwata. Bí ẹ bá ṣàdúrà tán, ìyẹn máa gba sàrà àdúrà.
Gẹ́gẹ́ bí pé àfẹ́ kí ètò yìí pẹ́ńlẹ̀ rárá kó sì wọlẹ̀.
Owó àdúrà bẹ̀rẹ̀.
Ẹ̀yin ọmọ olóòkú, owó àdúrà bẹ̀rẹ̀. Ṣó ti wà nílẹ̀ ní àbá máa gbàlẹ̀ ẹyọ ẹyọ?
Àbí lódìdí lódìdí ní ẹ̀ máa ń sáwọn àfáà.
Torí pé ojú ń fín mi púpọ̀ pẹ̀lú bàbá Bárìsí tí ń bẹ́ ń kalẹ̀ yìí.
Wàláhì, torí pé àmọ̀ pé sábà ti kú bí pé á bí ọ̀nà mẹ́ta mẹ́rin náà ló tún kù.
Wọ́n yìí sábà tètè dúró dé òde báyìí. Bàbá mi àgbàláyé gbà mí. Owó àdúrà bẹ̀rẹ̀. Ó ń dùn mí tí rí Alhaji wa Muhammad Saheed Zego. Zego. Ọlọ́run ní já ṣe ara wa. Owó àdúrà bẹ̀rẹ̀ nínú tí máa ń jẹ́ kí ètò pẹ́ náà ni ètò tó bá yẹ kí wọ́n tètè ṣe tí wọ́n bá ń lọ lára o.
Ẹrù kan àwọn bàbá wa máa mú ṣe àdúrà nìna ní ṣókí, bá jẹ́ bí òmíì ni títí di ìsìn ìwọ̀n ìṣe tán. Owó àdúrà bẹ̀rẹ̀, owó àdúrà bẹ̀rẹ̀. Bí àwa ti máa ń ṣe, bí àwa ti máa ń ṣe, màmá wa àgbà. Akramakunla.
Ẹ bá wọn rọ̀ wá.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ bàbá wa Sheriff Agbọ́mágbẹ̀ látòkèdélẹ̀, gbogbo wa là ń fi àsìkò yìí kí yín, tá náà dẹ̀ ń kíra wa pẹ̀lú ìjókòó yìí. Ẹ dákun, ẹ jẹ́ kí a gbé bó ṣe yẹ ká gbé, kó lè bá rí bó ṣe yẹ kó rí. Àwọn àfáà jókòó látàárọ̀ látọ̀dọ̀ bàbá imam, kò sí àwo lórí tébù wọn. Ọ̀dọ̀ bàbá láyé gbà mí níhìn, wọ́n ti gbé débẹ̀. Ọ̀dọ̀ àwọn alásàlátù àtàwọn ẹlẹ́à, ẹ bá ní ṣètò káwo débẹ̀. Bó ti jẹ́nu o, ń tá a bá ṣe lónìí ni wọ́n fi yìn wá lọ́la o. Ètò lẹ́lẹ́yìn náà, ṣé wọ́n ti dé owó sínú àwo kọ̀ọ̀kan? Ẹ pé ẹni tẹ́ fi ṣe alámòjútó kí wọ́n máa ṣètò ẹ̀.
Ọlọ́run jẹ́ adáwọn àgbàlagbà pé gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan pé bàbá mi Albarizi ń bẹ́yà yín, tẹ̀sùbá yín dà, ẹ dákun. Bàbá wa àgbà Alkurama Asalati, àyè yín kọ̀hún. Èmi ò fẹ́ mẹni tí ó dìde fún yín o. Ẹ fẹ́ kí n máa ṣe mọ́nù. Iwájú láyé yín wà. Bàbá ẹ bàbá gbàgà yẹn síbẹ̀, tá fix ẹ̀ síbẹ̀ ni. Torí prógrámù yín bẹ́yà yín, a sì ti sọ lẹ́ẹ̀kan pé gbogbo ẹni tí ò bá sí lága wájú kó jòkó sẹ́yìn. Òde Yorùbá la wà yìí, bákan náà Ìlọrin ni wá, ẹ̀yin tẹ́ ní wá náà rèé, tẹ̀sùbá yín kó má jà. Àbákúrò àmọ́ ẹ máa bọ̀ wájú. Nàkíbù náà ń bẹ wájú. Iwájú náà ni bàbá Nàkíbù náà wà. Ẹ dákun. Akí bàbá wa gba ìgbà mí níbi tí a ti lọ náà ni wípé owó àdúrà bẹ̀rẹ̀. Alhaji wa Saheed Sego, ẹ dákun, ẹ má jò pẹ́. Àdúrà bẹ̀rẹ̀ dà, owó àdúrà bẹ̀rẹ̀ dà, ṣó ti lọ síbi tó yẹ kó lọ? Owó àdúrà bẹ̀rẹ̀, iṣẹ́ ìlú nìdá ìlú. Bó bá já sí pé ìlú Ìlọrin ni bá a ti ṣàdúrà bẹ̀rẹ̀ yìí, oníkálukú ó máa wá mú wá kẹ̀tíkẹ̀tí. Lórúkọ tèmi 100,000 naira, lórúkọ tèmi 500,000 naira. Torí ìkàlẹ̀ yìí, Ọlọ́run gbàdúrà bàbá wa bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìyá wa àgbà lọ́dọ̀ bàbá wa Agbọ́nmágbẹ, ọlọ́mọṣàjárí yín pé ká má bàa dára wa dúró. Owó àdúrà bẹ̀rẹ̀, ṣọ́ ti lọ bí tó yẹ kó lọ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ìdá mi lóhùn lówó àdúrà bẹ̀rẹ̀. Ẹ ti sanwó lówó àdúrà bẹ̀rẹ̀ ti débẹ̀. Ẹ mú wa, ẹ mú wa, ẹ mú wa, èmi lẹ́ẹ̀ máa fún, èmi lẹ́ẹ̀ máa fún. Akramakumullah.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ bàbá wa Gbọ́mágbẹ, ẹni tí a fètò lé lọ́wọ́, àwọn àgbàlagbà ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Gbogbo ibikíbi ni a máa ń lọ bí ìparí òkú báyìí, tí bàbá Gbọ́mágbẹ ò gbọ́dọ̀ mẹ́hẹ o. Àwọn alásàlátù wọn ò dáwọ́ síwájú wọn o. Àwọn ẹlẹ́à wọn ò dáwọ́ síwájú wọn o. A ní kí ẹ dé àwọ̀ síwájú wọn. Owó náà fẹ́ bá wọn bẹ̀rẹ̀ sí ní ná báyìí. Bí yẹn ti jẹ́ nìyẹn o.
Ọlọ́run ṣàjáde bàbá wa ìgbà mi pé gbogbo ẹ̀ náà ni ó padà létò bàbá.
Kí ìkólẹ̀ yìí kó lè fara balẹ̀ dáadáa kí gbogbo akẹ́kọ̀ọ́ lọ́n tóbi ká sọ pé Allahu Akbar. Ẹ ní báwọn ẹ ti gbọ́ lọ́n tóbi tó mẹ́hẹ̀.
Ẹja.
Allahu Akbar. Ẹ àwọn ẹ̀rọ tó ń wọ́n ti ń ṣe bẹ̀.
Èyí tí bàbá ń bẹ̀rẹ̀ fún yìí ń tó yẹ kó ti ṣẹlẹ̀ ṣáájú ká tó bẹ̀rẹ̀ prógrámù ni.
Àmọ́ nítorí pé bàbá jẹ́ bàbá abiyamọ alálùbáríkà, bàbá náà ló jẹ́ àgbé máìkì fún wọn. Òun èyí ṣe bàbá ara òkan mi, ẹnìkan kò lè gba máìkì yìí má báyìí. Bàbá Albarizi, bàbá kúrà mọ́.
Make announcement, àwọn èèyàn ọ̀nà mẹ́rin ni kọ́ máa dọ́dọ̀ àwọn ilé alásàlátù.
Wọ́n ní àwo tí àwọn èèyàn máa dé ọ̀nà mẹ́rin náà ni wọ́n máa dọ́dọ̀ àwọn ẹ̀yà wa ẹlẹ́hàá, wọ́n máa dọ́dọ̀ ẹ̀yà wa alásàlátù, wọ́n máa dọ́dọ̀ àwọn bàbá wa ìmáàmù, wọ́n sì máa dọ́dọ̀ bàbá wa àyégbàmí. Ṣọ́ti wà òkè nísìnyí báyìí ọlọ́mọṣàjá. Ẹ̀rí ẹ̀yin lẹ̀ dé mi lóhùn. Ẹni tẹ́mi sọ fún mi ni pé owó àdúrà bẹ̀rẹ̀ ní ìjọba ti kó wá, ohun tí mo fi tó máa lọ.
Ok, pé lódìdí.
Lódìdí. Ó yẹ kí ẹ dé mi lóhùn pé lódìdí. Mo ti sọ lọ́wọ́ àwọn alájà.
Èmi ò gbọ́, èmi ò gbọ́, tó bá kí mo gbọ́ ni.
A máa lọ síbi àyọkà nínú Al-Qur'an. A máa lọ síbi àyọkà nínú Al-Qur'an. Bí a bá ní kí Al-Qur'an ní òbí lọ sẹ́jọ́, nítorí kí Al-Qur'an ìwé tó ju gbogbo wa lọ ni. Ìwé tó challenge ayé, tó challenge èèyàn, tó challenge àìsàn.
Ẹlẹ́ẹ̀kejì ni pé bí jòkó ti rí bàbá Albarizi, nígbà tí àwọn bàbá wa ń sọ wípé abọ́ ni ó máa jẹ́ mẹ́rin, kò yẹ kí n wí jáde. Bóyá èmi àbí bàbá wa àgbà Alukurama bó ti lọ náà nù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá, báwo lẹ́ ti wá ṣàwà àlejò tá a wá? Ọlọ́run ìgbà yín lọ́mọ mi, tẹ́mi náà rí yín bàbá mi ló jẹ́ ń rí báyìí.
Tọ́.
Ẹ̀yin ọmọ olóòkú, ọwọ́ yín ló wà báyìí. Bẹ́ẹ̀mi bá ti ń sọ fún yín pé ẹ ṣe báyìí, tèmi ni ẹ gbọ́. Ẹ̀yin bàbá wo ní bàjẹ́ láéláé, nítorí ó pé ọwọ́ ọ̀nà mẹ́ta yìí, gbogbo ibi tó lọ inú ìlú ló wà. Àwọn àlejò tẹ́ pé wá ń kọ́. Bàbá, ẹ dákun, ẹ dákun, torí Ọlọ́run, ẹ má fèsì, ẹ dákun, ń ṣe gbogbo ẹ̀, ó fà nábì bẹ̀yìn, ẹ dákun, Ọlọ́run má ṣàjárí yín gbẹ́, ẹ dákun, ẹ dákun. Torí pé bẹ́ẹ̀ bá fèsì bígbà kálú pé ẹni tó mú máìkì wá tó mú dání ò máa ṣe nu. Àmọ́ gbà tẹ́yìn ti fún mi lésì wípé nínú ojú pé ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ náà nu bàbá. Ohun tí bàbá fẹ́ sọ náà ni kó ti rí bẹ́ẹ̀, kí wọ́n dá mi lóhùn, ó sì dá mi lóhùn. Nísìnyí báyìí.
A máa lọ sí àyọkà nínú Al-Qur'an. Ó sì dá kí gbogbo aká farabalẹ̀ dáadáa.
Ìjókòó yóò tí farabalẹ̀, kò sì ní dáa ká máa ká Kùránì, ká máa lọ ká máa bọ̀. Ẹ dákun, ní títorí tọ́lọ́hun tànẹ́bí Muhammad.
Àbáwá tí ó ka Al-Qur'an fún wa.
Náà ni alfáà wa Al-Anwar Agbọ́nmágbẹ̀, alfáà wa Al-Anwar Agbọ́nmágbẹ̀. Ẹ dákun, tó máa ń ka Kùránì lọ́wọ́, ẹ dákun, ẹ já fi ara balẹ̀ nítorí tọ́lọ́hun tànẹ́bí wa Muhammad. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni tó sì ju gbogbo wa lọ.
Ọlọ́run bí lọ máa sọ̀rọ̀ kéèyàn ó tún máa sọ kádà tó tó lọ lọ́run kí á farabalẹ̀ dáadáa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز الحكيم. هو الذي بعث في الأميين رسولا، هو الذي بعث في الأميين رسولا منه يتلو عليهم آياته، منه يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
وآخرين منهم لما يلحقوا به وهو العزيز الحكيم. ذلك فضل الله يؤتي من يشاء والله ذو الفضل العظيم. مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا. بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين. قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين. ولا يتمنونه أبدا ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. ويريدون أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. صدق الله العظيم.
Allahu Akbar. Ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ. Jòkó ná. Bàbá wa Khalifa wa àgbà nílé wa nílé Sàlátì ti dé. Bàbá Khalifa àgbà nílé Sàlátì. Tó sì já sí wípé bàbá wa tó lọ yìí, wọn kéré inú ilé Sàlátì. Àrífà wọ́n joyè, wọ́n ṣe gbogbo ẹ̀. À ń pè wọ́n ní Ìṣọ̀lá Balógun Sàlátì. Bàbá wa Khalifa Sàlátì nìna ló wá dé yìí. Gbogbo ẹni tó fẹ́ ká yóò dìde fọ́mọ tiẹ̀ náà. Báyé fẹ́ bí wọ́n kọ̀, bọ́ọ̀ bá fẹ́ kí wọ́n dìde fọ́mọ tiẹ̀ náà. Bí bàbá bá ti ń wọlé, ẹ dákun má ṣàbá dìde fún wọn ká fi pọ́n wọlé. Ibi tí wọ́n bá jòkó síwájú ẹ bá wá ga fún wọn. Ní máa lè Khalifa Alifa Salati. Ní máa lè Khalifa. Ní máa lè Khalifa ẹnjìníà Khalifa Salati. Ní máa lè Khalifa Àlìbá Salati. Ayẹyẹ yìí ṣàyè wọn, ayẹyẹ yìí ṣàyè wọn. Àárín sẹ́ńtà nìkan fi wọ́n sí. Ní Màlẹ̀ Khalifa Àlìbá Salati. Torí bàbá yìí ò kéré nínú ayé bàbá wa àgbà agbẹ́mọ̀gbẹ́ tí wọ́n lọ. Àwọn alìsì torí pé bàbá náà ò sí mákáwá ṣe wọ́n bó bá ti wù wá. Àlìsì torí pé bàbá ò sí mọ́sẹ́. Kí bàbá Khalifa wá wá káwá fi wọ́n síbi kan ṣá. Ẹlẹ́kọ̀ọ́ àyè tó dáa. Ní Màlẹ̀ Khalifa Àlìbá Salati. انظر يمينا ثم شمالا ما مثل شيخ البازلاتي. Gbogbo ẹ̀yà bí ọmọ ẹ jókòó, ẹ jókòó, bàbá ti jókòó. Ayé ó dìde fáwọn ọmọ tí ń náà níbi àpọ́nlé. Ẹ ní dìde lórí àwọn ọmọ yín bí ẹjọ́. Albarka Nabi wa Muhammad. Ìlú Ìṣàrà láwà yìí. Ní Màlẹ̀ Khalifa Alibasalati. Alfasalati Shaykhuna. Kọ́mọ̀ sẹ́ni tí ó ní wípé Alibasalati Shaykhuna. Ti Shaykhuna, ti Shaykhuna. Alfasalati Shaykhuna. Alfasalati Shaykhuna. Ti Shaykhuna, ti Shaykhuna. Alfasalati Shaykhuna. Yawmun la yawmayni salati. Alfasalati bá sábàfà. Gbogbo ayé ló máa bẹ̀ pa. Alifasalati kìí ṣàwádà. Bàwà sábà kìí ṣàwádà pa. Alfasalati bàwà sábà. Bàbá jẹ́ bàbá agbọ́mọgbẹ́ ń bẹ láyé ni. Bá a ti ń dárúkọ Salati ní orí wọ́n sì máa wọ́n sì máa náwó. Ọ̀kẹ́ wo náwó Salati náà? Àjíkẹ́ ọ̀kẹ́ owó. Àlìbá Salati bá wà sábà. Ìyá mi àgbà wúrà ọ̀la. Rámátàláhì níkẹ́. Ìyàwó bàbá gbàmágbé. Ìyá mi ní mátàláhì dẹ̀ra. Albasalati bá wà sábà. Ìyá Ismail. Albasalati bá wà sábà.
Balógun, Ajá Balógun.
Alhaja Balógun. Alibasalati kìí ṣàwàdà. Alhaja wa Balógun. Agbọ́mágbẹ, agbọ́mágbẹ gangan. Alibasalati bá wà sábà. Aha, aha. Zego, zego, ìbòlẹ̀ wà gángan. Ọwọ́ tẹ́ náà tí tó ẹdú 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 náà kó máa lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ti náà nì, tọ́bájá bá ti máa ṣe láàrin ara wa nù ní. Alhaja wa ọ̀kẹ́ owó. Tèmi lẹ́nà zego. Ẹdẹ́wájú bàbá Sàlátì. Hayo bẹ́lẹ̀ ẹ̀ zego. Alhaji wa Saheed 50,000 naira cash. Níwájú bàbá Sàlátì ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣeré. Ìwọ nìkan mọ́ rífa zego.
Ẹ déwájú bàbá Sàlátì. Hayyun fil hayati, hayyun fil mamati, shaykhu inda salati, la ilaha illallah yánà. Ẹ̀hẹ́n, àwọn ọmọ bàbá agbẹ́mọ̀gbẹ́nu ni, àwọn ọmọ Ìṣọ̀lá. Ya shaykhu inda salati gàwọ́sẹ́. Aha, shaykhu salati gàwọ́sẹ́. A fi yíò ní náà kí ìwọlé bàbá wa gbà. Ọ̀gá yányá. Bàbá ní nílùú wa ìlú Ìlọrin nìkan nígbà tá a ṣe jàǹbá ni. Bàbá Sọ̀lá àti gbogbo ayé. Ẹjá gbà fẹ́ tọ́lọ̀ ń gbà fún. Ayé lè gbà fáwọn náà tàwọn tàwọn máa wá. Àwọn bàbá wa gbà Sàlátì. Kódà wá sí ti ṣẹlẹ̀ yà yín nìsín. Bó bá jẹ́ Ìlọrin láwà àtàwọn àyè míì ńláńláńláńláńlá, irú àga ìkan bàbá fi jòkó. Àmọ́ tẹ́ fi máa mọ̀ wípé sẹ́ iṣẹ́ ìlú nìdá ìlú ẹjá bá wọn ṣe bọ́ ti ń ṣe nù ìlú wọn kí gbogbo ẹ lè tò. Wọ́n má bàa rí tiwa mú gbọ́ pé ńgbà tọ́dé náà ló dàrú. Àwa kì í ṣe bẹ́ẹ̀ lu wa ìlú Ìlọrin. Bàbá ní ẹjẹ́ ń jòkó sí tí mo jòkó yìí náà. Bàbá Sàlátì, ẹni bá ṣe ṣéèkù yóò dá fún tìrántìrán. Kò tí ì tẹ́mi lọ́rùn. Ẹ dákun ẹjá wíbẹ̀ lẹ́ẹ̀kan sí. Bàbá mi àgbà Sàlátì, ẹni àtẹ̀mọ́lẹ̀ tó tún kí ni pẹ̀lẹ́. Al-Khalifa. Ọmọ ọmọ Abubakar Salati. Ọlọ́run já jẹ̀mí àlàáfíà yín pẹ́ o. Albarka Nabi wa Muhammadu. Ọlá àgbà fún tẹ́yìn náà gbà fáwọn àgbàlagbà. Ọlá ẹ̀yìn tẹ́ ẹ ṣe lẹ́yìn bàbá wa gbẹ́màgbẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní wá tẹ́ ẹ̀rẹ́ èèyàn kò mà sí ń tá ṣe. Ẹ wá rí èèyàn. Bẹ́ẹ̀ ti tó náà sì jẹ́kún lé. Ọlọ́run dákun, má ṣàjẹ́ pẹ́ fún wa. Albarka Nabi wa Muhammad.
Bàbá nìkan ò dá wọlé.
Bàbá nìkan ò dá wọlé o.
Bàbá wa Wàkílù Kọ́dìríyà.
Wàkílù Kádìríyà. Bẹ́ẹ̀ ni, bí bàbá ti ń lọ wájú báyìí máa rí bàbá Wàkílù. Kò ní bàjẹ́ láíláí bí Muhammadu wa alihi.
Àmín.
Ìlọrin kọ́ la wà bàbá. Àbá kí n jù báyìí lọ.
Ẹ kí bàbá wa tẹ́ ní kọ́ máa bọ̀ wá wájú wájú wájú.
Bàbá yìí, wọ́n láwọn ò ní jòkó síwájú torí ẹ̀ tí ì dé.
Àti lè dé ìlú ní ìjòkó síwájú. Ìgbà fún wa.
Ìgbà fún nù fa. Ọlọ́run má ṣàjárí yín pẹ́sà.
Àmín.
Nísìnyí àti ka Kùránì bẹ̀rẹ̀. Inú mi ti dùn, gbogbo àwọn bàbá mi ti pé lórí jòkó báyìí. Kọ́dà wọ́n bá kù díẹ̀ káàtó, àwọn bàbá ò máa bá mi dì. Ẹ̀hẹ́n. Ọmọ bá ń ta bí ọbí ọmọ kan bí ò bá ti ra àwọn bàbá rẹ̀ yóò kù díẹ̀ káàtó. Àwọn bàbá tèmi rèé. Gẹ́gẹ́. Bàbá yìí bá ń kí àwọn bàbá wa, wọ́n gbà mí lálejò oore. Bàbá yìí gbà mí. Bàbá wa máa mú ní ṣàrà. A ti ka Kùránì bẹ̀rẹ̀ lọ́nà àkọ́kọ́. Alfa wa Mubarak Hasbi Allah. Ẹ ka Kùránì bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Káwá gbowó gbogbo ẹ̀ papọ̀, a sì ní pẹ́ rárá. Lẹ́yìn Kùránì yìí pẹ̀lú ògo Ọlọ́run, Alhaja wa Fatimata Alao, ọ̀pọ̀lọpọ̀ programs láò mi ti yàn yìí, torí bó ṣe ń lọ yìí. Torí ọdún kálukú fẹ́ padà sílé. Alhaja wa Fatimata Alao, ẹ máa múra. Gbogbo ẹni tá bá sì gbé gbohùngbohùn fún tí bá ti dìde, ẹ dákun ẹ má ṣàgbélẹ̀. Ọlọ́run ṣàkun, má ṣàjájọ ríra wa pẹ́ o. Alhaji wa Alfa wa Hasbi Allahu Al-Mubarak. Tafadhal.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قالوا إن الله عهد إلينا ألا نؤمن لرسول حتى يأتينا بقربان، حتى يأتينا بقربان تأكله النار. قل قد جاءكم رسول من قبلي، قد جاءكم رسل من قبلي بالبينات وبالذي قلتم فلما قتلتموهم إن كنتم صادقين. فإن كذبوك فقد كذب رسل من قبلك جاءوا بالبينات والزبر والكتاب منير. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العظيم.
Ẹ dákun, ẹ jẹ́ á gbé Ọlọ́run bá tóbi. Ọ̀rọ̀ Ọlọ́run la gbọ́ èyí tí ó ju gbogbo ọ̀rọ̀ lọ láyé. Ẹ jẹ́ á gbé Ọlọ́run bá tóbi lẹ́ẹ̀kan sí i. Láì ní fa tẹ́tẹ́tẹ́rẹ́, ẹ̀yin ọmọ olóòkú owó Kùránì, ẹ má lu bàndírì kankan. Ẹ dákun, kóníkálukú ó farabalẹ̀, ká rántí pé kìí ṣe ìyàwó là ń ṣe fa, a sì ṣe kó ma fa. À ń pẹ̀yìn ẹnìkan dà pé kọ́lọ́run bá wa kẹ́ ẹ, torí kò dá wa lójú pé inú kẹ́ ló wà. Kò sẹ́ni tó lọ láyé tí ó wà dá wa lójú 100% pé ẹni ìkẹ́ni lágbájá. A máa ní iṣẹ́ tó ṣe iṣẹ́ ẹni ìkẹ́ni, àmọ́ kò kan lọ́hùn. Gbogbo ọjọ́ tá a bá wá ń ṣe nǹkan kan lẹ́yìn rẹ̀, a máa wá ṣe ti bẹ̀rù Ọlọ́run. Ẹ já bẹ̀rù Ọlọ́run nítorí kò sẹ́ni tó mọ tó kẹ́yìn tòun náà. Gbogbo nítorí kálukú bá ṣe lẹ́yìn ẹlẹ́yìn, wọ́n ṣe ń tó burú jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn tiẹ̀ náà níjọ́ tó bá sí. Kò ní dáa ká máa ka Kùránì káwọn kan máa rojọ́. Kò ní dáa ká máa ṣàdúrà bí òkú káwọn kan máa ṣe nǹkan míì. Ṣé wàá rò pé ò ní kú mọ́ ni? Ẹ dákun torí tọ́lọ́run tànẹ́bí wa Muhammad. Ọlọ́run máṣà bá kẹ́ bàbá wa Sheikh Abdul Aziz Sharifuddin Ìṣọ̀lá ọmọ Sábìtù ọmọ Sárátà Balógun Salati, bàbá Kúdírà, bàbá Ismaila, bàbá Rọ́bíà, bàbá Sàyídù. Mo tún fi yún nàkún ni ẹ̀yin mo fi kún. Ẹ dákun, owó Kùránì, àwọn àgbàlagbà kan bẹ́ẹ̀ ohun tó ń dùn mí tẹ̀ fún mi lórúkọ wọn. Mo sọ fún yín pé ká ní ìlú Ìlọrin ni a máa dárúkọ àbákúrà mọ́, torí ká dárúkọ ẹlòmíì lọ́mọ mi ò fi mọ̀ pé àṣẹlágbájá náà wá ó sì ṣẹ̀yìn bàbá mi re. Owó Kùránì bẹ̀rẹ̀ méjì la fẹ́ gbà látọ̀dọ̀ àwọn ọmọ olóòkú. Bá bá rí 200,000 naira, ẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kí n máa dárúkọ bàbá wa Khalifa Kamaluddin Agbọ́nmágbé, àwọn dàná wọn ò jòkó ní gbogbo ẹ̀yin ọmọ olóòkú tí ń bẹ lọ́wọ́ mi yàn yín, ẹ tó 30 something nínú kẹ bàbá. Gbogbo ẹ̀yin tí mò ń rí ò tí ì tó 10. Mo sì lè ka gbogbo ẹ̀ lórí. Ẹ mọ̀ àbí àbí? Wàláì mo lè ka yín lórí. Bàbá Khalifa, Allahu Akbar. Bàbá Khalifa, ṣé ẹ rántí pé mọ̀lúdì sí bàbá Sàláàtì wá gbẹ̀yìn fún bàbá? Ṣé ẹ mọ̀ rú àga tí bàbá gbé fún wọn? Ṣójọ ilé ìtọ́jú kú sí ṣójọ. Ànábì sì sọ pé abarru libirri an yasila ar-rajulu wudda abihi. Abarru libirri an yasila ar-rajulu wudda abihi. Èyí tá a fi ń pè ní dáadáa ọmọlábí láyé, in tí bàbá rẹ̀ ń ṣe kó continue rẹ̀, continuity. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, bàbá Sàláàtì ẹ̀ ṣe bàbá tí máa ń kanra. Wọ́n gbà wọ́n ní ẹjẹ́ ń jòkó báyìí náà, ẹni tó máa ń ṣe ò sí láyé mọ́. Ọlọ́run má ṣàjá kẹ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní fi yín bú bàbá yín o. Owó Kùránì zego, owó Kùránì tàbá ti kó ń bẹ̀tọ̀ ti ya ẹ̀yin lẹ́ ń dáa dúró. Owó Kùránì tàbá ti kó ń bẹ̀tà ń lọ síbi ìdárò, owó tá ń gbà yín àyè ò tí ì nítumọ̀ lọ́dọ̀ tèmi. Zego Muhammad Sa'id Agbọ́nmágbẹ Abiola, gbogbo UK, Manchester. Owó Quran àwọn méjì lónìí tá sì pè fún wọn kẹmọ̀ntẹ́mù wá. Alfawa Sa'id ti dé àyín pẹ̀lú owó 5,000 naira, àbí 10,000. Ìyá wa Sàídàtù tí wọ́n pè ń Sáídà Àbẹ̀ní, ìyá àbèjì. Ìyá wa Ọ̀kẹ́ Owó Agbọ́nmágbẹ̀. Ìyá wa Azizatu, Ọlọ́run kẹ́mi àbí. Ìyá mi àgbà wúrà ọlá, ní orúkọ ìyá yìí. Ìyá wa Muhibba Mahabba Tayyiba Agbọ́nmágbẹ̀. Ọwọ́ Khalifa nìkan ní tí rí. Alhaji wa Suleiman, Alhaji wa Tayyibe.
Àwọn Tìjàní.
Ẹ má wọrí, ẹ má wọrí.
Ta ló máa dúró síbẹ̀?
Ta ló máa dúró síbẹ̀? Àwọn méjì ló kà wá. Ẹnu ọmọ mi kan àtẹ̀yìn kan ẹjọ́ ká ìlú ẹ má wọrí, elétò ní mi. Alhaji wa Abdulhakim Abdulhamid, ọwọ́ Quran bàbá yóò ti débẹ̀. Ah, ọkọ̀ alájà wa Ọ̀kẹ́ Owó, wọ́n ní ẹ̀náwó owó Quran ni o. Ẹjọ́ ká pẹ̀lú ẹnìkan kí a fi lè pín sí méjì.
Ọ̀nà mẹ́rin lẹ máa fi ṣe.
Ọ̀nà méjì, àwọn méjì ló ka Quran láàlá lábàdà lábàdà. Ètò ti wà nílẹ̀ nítorí tọlọ́hun. Ẹ dákun, ẹ já mọ̀ pé àlejò ń bẹ láàrin wa yàn yín, bàbá wa Kúràmá, ẹ̀yin àgbàlagbà, bàbá mi àgbà láyé gbà mí, àwọn àlejò ń bẹ yàn yín tá a máa wo báwo lẹ ti ń ṣe. Ah, tí mo ti rí yín, mo ti mọ bá ti ń ṣe. Ẹ dákun torí tọlọ́hun tànàbí wa Muhammad, ọwọ́ Kùránì bẹ̀rẹ̀ là ń gbà lọ́wọ́.
Wà lùkùránì lọ́dọ̀.
Akí wọlé bàbá àgbà kórókóró, Ọlọ́run má ṣàjárí yí pé albarka nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Akí wọlé bàbá àgbà kórókóró, wọ́n kí àwọn àgbàlagbà. Ẹ̀yin ọmọ olóòkú, ẹ dákun torí tọlọ́hun tànàbí wa Muhammad. Ẹ dákun, ẹ dákun nítorí tọlọ́hun tànàbí. Bàbá mi àgbà Sàlátì, wọ́n ní ìṣe ìlú nìdàlú. Wọ́n ní bàbá ka Kùránì nílùú wa ìlú Ṣàrà, nílùú Àfà, nílùú wa ìlú Ṣàrà. Owó Kùránì tí wọ́n bá gbà kìí ṣe déédéé ẹni bá ka Kùránì pẹ̀lú ohùn. Nínú àwo ni wọ́n máa ń kó sí. Kìí ṣe déédéé ọmọ tó ka Kùránì tó ní ẹkọ́wọ́ rẹ̀ fún nílùú wa ìlú Ṣàrà, ìlú Alkùránì. Torí pé kìí ṣe wòlímọ̀ wọ́n ránṣẹ́ ni. Àmọ́ ògédé pé ọmọ kanú ọmọ nìna ọmọ ìlú Ṣàrà ni ẹnìkan wá láti Ìlọrin. Làbáṣẹ wò pé ká fún Ìlọrin tiẹ̀ kí tọmọ ti yín lọ sínú àwo. Àwọn níbẹ̀ ẹ̀kọ́. Ọlọ́mọ jàjára àwọn àgbàlagbà pé ẹ̀yin ọmọ olóòkú, ẹ̀yin ọmọ Alhaji wa gbọ́mọgbẹ́, ẹ pín ó ẹ mú owó Kùránì tinú àbọ̀ wa lọ́dọ̀ mọ́mù, ẹ sì mú wá lọ́dọ̀ bàbá wa yìí gbà mí. Ó yá nìsín kíákíá. Ẹlẹ́ẹ̀kẹta tí bàbá Sàláàtì, tí bàbá ó ti tábà wọn, ó ti di mẹ́ta báyìí. Ọwọ́ Kùránì bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa ìmáàmù Ṣàrà, lọ́dọ̀ bàbá wa Ayégbàmí overall, lọ́dọ̀ bàbá wa Ẹ̀ǹdá Sàláàtì. Ọwọ́ Kùránì á máa gbà báyìí. Àwọn bàbá Sàláàtì, bàbá nábà ní kọ́nà máa wá yóò máa pẹ́ lẹ́dà wa. Ọwọ́ bàbá wa, ọwọ́ Kùránì dà. Ẹ̀sà, owó Kùránì mẹ́ta. Ẹ̀yìn lẹ́nà ọmọ sọ fún owó bàbá wa ìmáàmù owó Kùránì, owó bàbá Sàláàtì.
Aláya, bàbá ìmọ̀mù Ṣàrà fẹ́ sọ̀rọ̀. Ẹ dákun, bàbá ìmọ̀mù Ṣàrà fẹ́ sọ̀rọ̀.
Ó máa kàn wọ́n, ó máa kàn.
Ẹ nǹkan tó fẹ́ ẹ ìgbọ́n nǹkan tó fẹ́ sọ náà.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
Nísìnyí báyìí, ẹ dákun nítorí tọlọ́hun láti tẹ̀lé protocol.
Bàbá wa láya.
Bí ẹ bá ní a máa gba máìkì lọ́tún lósì nítorí tọlọ́hun, bí ìgbà kan ní pé ẹni tí wọ́n gbé fún òun máa ṣe ni. Mo fi tọlọ́hun tàti ànábì bẹ̀yìn. Bẹ́ẹ̀ sì ni kìí ṣe ta ìmọ̀ ṣe ìtìjú ẹ̀yin àgbàlagbà ni mo tijú o. Ẹ̀yin ilẹ̀ bí mi, Ọlọ́run má ṣàjárí yín pé gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀, ẹ dákun ẹ pè kánú àwọn ọmọ olókùú. Ní ìsìn báyìí, ibi táwọn máa lọ, Alhaja wa Fatimata Alao,